Mo kí gbogbo wa wípé a kú àsìkò yìí o.
Gbogbo yín pátápátá la kí o.
Lágbára Ọlọ́run Ọba, gbogbo etí tó ń gbọ́ mi, a ò ní jìn sọ́fìn ayé o.
Àmì àṣẹ, àmì àṣẹ, àṣẹ o.
Igbá ilé wa yóò máa lékún, bẹ́ẹ̀ ni àwo ilé wa ò ní pẹ̀dín.
Àṣẹ, àṣẹ, àṣẹ o.
Gbogbo ẹ̀yin olólùfẹ́ wa, a máa dúpẹ́ púpọ̀ púpọ̀ lọ́wọ́ yín.
Àdúpẹ́ o, ẹ ṣeun púpọ̀.
Ẹ̀yin olólùfẹ́ Ìjìnlẹ̀ Ọ̀rọ̀ pátápátá, a dúpẹ́ ìfẹ́ tẹ̀ ní sí wa tẹ́ fi ń follow wa lórí ìkànnì TikTok yìí.
Ẹ ṣeun, adúpẹ́ o, ìfẹ́ náà ò ní dìbàjẹ́ o.
Àti ìfẹ́ tẹ̀ ní tẹ́ fi ń wo gbogbo àwọn fọ́nrán tá à ń fi sórí ìtàkùn yìí lọ́lọ́kan ọ̀jọ̀kan.
Bẹ́ẹ̀ ni, wọ́n mọ̀ nífẹ̀ẹ́ wa gan mọ̀ ni.
Ẹ ṣeun púpọ̀ púpọ̀. Ọpẹ́ ní pẹ́ ní sáyé àwọlé alára.
Bẹ́ẹ̀ ni.
Iyùn ní fẹ́ni kájù àwo òde ìjérò.
Àṣẹ.
Àdífá fún ọ̀rọ̀ mọ̀dìmọ̀dì tí fojoojúmọ́ béèrè tí kì í dúpẹ́.
Káàbọ̀, káàbọ̀.
Àdúpẹ́ lọ́wọ́ gbogbo yín pátápátá porogodo.
Adúpẹ́, ṣeun o, ìfẹ́ wa ò ní dìbàjẹ́.
Tuntun ajá balẹ̀ tún ní fọ́nrán tẹ̀ ń gbọ́ lọ́wọ́ yìí o.
Tuntun tuntun náà lẹ́mú máa ń sùn.
Kí la tún fẹ́ bára wa sọ̀rọ̀ lórí ẹ̀ lónìí? Ẹyẹ kan tí Yorùbá ń pè ní àkàlàmàgbò la fẹ́ sọ̀rọ̀ lórí ẹ̀ lónìí.
Ẹyẹ àkàlàmàgbò.
Irú ẹyẹ wo lẹyẹ yìí jẹ́ gan-an? Kí ló dé tí ẹyẹ àkàlàmàgbò fi ní gẹ̀gẹ̀ lọ́rùn? Kí ló fà á tó fi jẹ́ wípé òkú ni ẹyẹ yìí fẹ́ràn láti máa jẹ jù? Ìyàtọ̀ wo ló wà láàrin ẹyẹ àkàlà àti ẹyẹ gúnugún?
Ẹyẹ àkàlà àtẹyẹ gúnugún.
Kí ló dé tí wọ́n fi máa ń pe ẹyẹ yìí ní ẹyẹ àwọn àgbàlagbà? Gbogbo ẹ̀ lẹ́ ó gbọ́ nínú fọ́nrán tẹ̀ ń gbọ́ lọ́wọ́ yìí o.
Ẹ yá tètè mú báírò àtìwé kẹ́ ẹ máa kọ́lẹ̀ o.
Ìjìnlẹ̀ Ọ̀rọ̀ lórúkọ tèmi, ọmọ onífẹ̀ẹ́ àbúrẹ́, ọmọ adádé owó rẹ mọ́.
Káàbọ̀, káàbọ̀, bẹ́ẹ̀ tiẹ̀ rí.
Ẹ yá wá nǹkan fìdílé láti tún gbọ́ tuntun ajá àbálẹ̀ tí mo tún mú wá lọ́tẹ̀ yìí.
Wọ́n ti tẹ́tí báyìí, wọ́n ti fẹ́ gbọ́ wa òun súnlẹ̀.
Ọmọ ìyá kan náà ni ẹyẹ àkàlàmàgbò àti ẹyẹ kan tí Yorùbá ń pè ní gúnugún jẹ́.
Ṣé ń dé? Ẹ máa dé kẹ́ ẹ máa kọ́lẹ̀ o.
Ẹyẹ ńlá tí ò ṣe é gbéná wojú ẹ̀ ní ẹyẹ àkàlàmàgbò jẹ́ o.
Kò sẹ́ni tó jẹ́ gbéná wojú ẹkùn láì sáwò.
Ẹ wo ẹyẹ tó ní ẹ̀rù púpọ̀ lára ní ẹyẹ yìí. Ẹyẹ àwọn àgbàlagbà ní ẹyẹ àkàlàmàgbò ṣe.
Ẹ̀yin àgbà, mo fi ruyọ yín o.
Àwọ̀ dúdú ni ẹyẹ yìí máa ń sábà ní lára, bó tilẹ̀ jẹ́ wípé àwọn mìíràn wà tí wọ́n ní àwọ̀ mìíràn lára, ṣùgbọ́n àwọ̀ dúdú ni wọ́n sábà máa ń ní.
Ṣé ń dé?
Ẹnu ẹyẹ yìí máa ń gùn, ìyẹ́ sì pọ̀ lára rẹ̀ dáadáa.
Ẹnu ẹyẹ máa ń gùn náà lóòótọ́.
Ẹ wò ó, gíga ẹyẹ àkàlàmàgbò máa ń tó bí ìwọ̀n ẹsẹ̀ bàtà 3.
Ẹ máa dé o, ẹ máa dé o, kẹ́ ẹ máa kọ́lẹ̀ o.
Kìíní kan ń bẹ lọ́rùn gbogbo ẹyẹ àkàlàmàgbò pátápátá, gẹ̀gẹ̀ ni Yorùbá ń pè é, gẹ̀gẹ̀. Bí àwọn bàbá wa bá já ewé sápá ọ̀tún, tí wọ́n já ewé sápá òsì, tí wọ́n tún fi àwọn nǹkan mìíràn kún àwọn ewé yìí pẹ̀lú odidi ẹyẹ àkàlàmàgbò, wọn a máa fi ṣe oògùn ẹ̀mí gígùn fún ènìyàn.
Wọ́n a máa fi ṣoògùn ẹ̀mí gígùn fún èèyàn. Ẹ máa kọ́lẹ̀ o.
Ìjìnlẹ̀ Ọ̀rọ̀, mo ṣèbà lọ́dọ̀ gbogbo jáwéjáwé àti gbogbo wagbòwagbò tí ń bẹ nílẹ̀ káàárọ̀ òjìrè pátápátá o.
A ṣèbà o, a ṣèbà.
Olódùmarè ò ní jẹ́ kẹ́ ẹ ṣe ewé já lágbára Ọlọ́run Ọba.
Àṣẹ, àṣẹ, àṣẹ.
Ẹ wò ó, bí ẹyẹ gúnugún ò ṣe ṣe jẹ, bẹ́ẹ̀ náà ni ẹyẹ àkàlàmàgbò náà ò ṣe jẹ.
Kò ṣeé jẹ.
Òkú ni ẹyẹ àkàlàmàgbò fẹ́ràn láti máa jẹ jù. Ó lè jẹ́ òkú ẹyẹ ẹgbẹ́ ẹ̀, òkú ẹranko, kódà ó lè jẹ́ òkú ènìyàn.
Àkàlàmàgbò, ẹyẹ tí ń jòkú.
Ẹyẹ àkàlàmàgbò fẹ́ràn láti máa jẹ òkú púpọ̀ púpọ̀, nítorí pé wọn ò fi bẹ́ẹ̀ láápọn láti máa wá ẹranko tí wọn yóò pa jẹ kiri ni. Ìdí sì nìyí tí wọ́n fi fẹ́ràn láti máa jẹ òkú. Ẹ wò ó, ibikíbi tí ẹran tàbí ẹyẹ mìíràn bá kú sí, Tí ó bá súnmọ́ ibi tí ẹyẹ àkàlàmàgbò wà, ẹyẹ àkàlàmàgbò yóò gbóòórùn, yóò sì tọ ipasẹ̀ ibi tí òkú náà wà lọ, yóò sì rí i.